Strange battles.
Kí ni àwọn ogun àjèjì?
They are just like the battles in Mark chapter 9, 17 and 18.
Àwọn ogun tó wà nínú ìwé Máàkù orí kẹsàn-án ẹsẹ̀ 17 àti kejì.
And one of the multitude answered and said, "Master, I have brought unto thee this son which had a dumb spirit, one, and was wheresoever he was taken to, the thing will tear him." That's another battle. He will be for me, another battle. He will be gnashing his teeth, another battle. Then I'm pinning away, another battle. And I've spoken to your disciple, they could not heal him. This is what you say, what kind of battle is this?
Irú ogun wo leléyìí?
About five battles at the same time.
Ogun márùn-ún nínú àkàkàn náà.
Multiple battles surrounding your glory, your destiny, making you to feel useless.
Ogun tó fọwọ́sowọ́pọ̀. Tó yí ògo rẹ káàkiri. Àyànmọ́ rẹ. Tó jẹ́ kó kàn wà lásán.
Just the way God broke down the wall of Jericho.
Bí Ọlọ́run ṣe bí odi Jẹ́ríkò wó.
I want that person to say a loud amen.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàmín.
Now, the thunder of God will scatter them in the name of Jesus.
Àrá ọ̀run kó tú wọn ká lórúkọ
They shall be shattered in the name of Jesus.
Olúwa yóò tú wọn ká. Ní orúkọ Jésù.
Say louder amen.
Ẹ ṣàmín ńlá.
What are multiple battles?
Àwọn oríṣiríṣi ogun yìí.
There are battles that refuse to give up.
Àwọn ogun tí wọn ò kì í jáwọ́.
Battles messing up your talents,
Àwọn ogun tó ń ba tálẹ́ǹtì rẹ jẹ́.
your potentials, your gifts, what you carry.
Àwọn nǹkan tó lè ṣe. Ẹ̀bùn rẹ. Ohun tó jẹ́.
You are anointed.
O ní ìfọ̀mìíràn.
You are gifted.
O lẹ́bùn.
You have ideas.
O ní àwọn èròǹgbà.
But the battles are messing them up.
Ṣùgbọ́n ogun yìí ń bà wọ́n jẹ́.
I have come today to say to someone, battles messing up what you carry will disappear by fire in the name of Jesus.
Mo ní láti sọ fún ẹnì. Ogun tó ń bà nǹkan tó jẹ́ yóò pòórá lórúkọ Jésù.
These are battles harassing you constantly in your dreams.
Àwọn ogun tó ń gbógun tì ẹ́ lójú àlá nígbà gbogbo.
Number 12.
Ìkejìlá.
These are battles making all your efforts to yield no result.
Ogun tí ò jẹ́ kó o ṣàṣeyọrí kankan.
13.
Ìkẹtàlá.
Strange battles.
Àwọn ogun
They are battles assigned to be trailing you about.
Àwọn ogun tó ní tẹ̀pẹ́ ní rẹ káàkiri.
Battles of monitoring angels, monitoring powers.
Àwọn ogun tó ń tẹ̀lé ọ káàkiri.
They can come in any guise, in any disguise.
Wọ́n lè wá ní gbogbo ọ̀nà kan náà. Ní oríṣiríṣi ọ̀nà.
They can use anyone to be following you to where you pray, where God answers your prayer.
Wọ́n lè lo ẹnikẹ́ni. Pé kó máa lọ síbi Pé ibi tí Ọlọ́run ti gbàdúrà.
Every follow follow battle, every monitoring battle, every trailing battle, let the Lord destroy in the name of Jesus.
Gbogbo agbára tó ń tẹ̀lé ọ káàkiri. Gbogbo agbára tó ń Gbogbo ogun tó ń tẹ̀lé. Olúwa bà wọ́n jẹ́.
Mo ní kẹ́ ẹ ṣàmín dáadáa. Ẹ ṣàmín bí onígbàgbọ́. In the name of Jesus.
Orúkọ Jésù.
Number 14.
Ìkẹrìnlá.
Strange battles are self battles,
Ogun àjèjì. Àwọn ogun ara ẹni.
Bad habits, negative characters, cutting off your manifestation.
Àwọn ìwàkiwà. Àwọn ìwà òdì. Pé ó ń ba ògo rẹ jẹ́.
You don't want to go into them.
O fẹ́ ṣe wọ́n.
You find yourself in them again.
Ó ń ṣe wọ́n.
Once you do them, now the enemies will have an entrance into your life.
Tó bá ti ṣe wọ́n. Àwọn ọ̀tá ráyè wọnú ayé rẹ lọ.
Self battles, Battles of negative character, waging war against your manifestation.
Àwọn ogun ara ẹni. Àwọn ogun ìwàkiwà tó wù. Tó ń gbógun ti àyànmọ́ Olúwa yóò pa wọ́n rẹ́ lónìí.
The Lord will wipe them off today in the name of Jesus. Number 15.
Ìkarùndínlógún.
Self battles are battles fighting the whole family members
Àwọn ogun ara ẹni. Àwọn ogun tó ń ja gbogbo ìdílé.
Uniformly.
Ní gbogbo ẹ̀ papọ̀.
Fighting the whole family members uniformly.
Tó ń ja gbogbo àwọn èèyàn papọ̀.
People in that condition.
Gbogbo àwọn èèyàn tó wà nínú.
Strange battles.
Àwọn ogun àjèjì.
Ravaging everyone in the family uniformly.
Tó gbógun ti gbogbo yín.
Let the Lord wipe off in the name of Jesus.
Lójú kan náà. Olúwa kó pò ká pa wọ́n rẹ́.
Don't wait for those five prayers. I want to be hearing them. Let the Lord wipe them off in the name of
Olúwa pa wọ́n rẹ́ lórúkọ Jésù.